Láwùjọ wa, àwọn àgbàlagbà, àwọn ọlọ́lá, àwọn ìjòyè, àwọn ọba, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá wa tá wà ń bẹ̀, ihun tí máa wù wọ́n, ihun tí wọ́n máa fẹ́, òun náà ni káwọn èèyàn máa wólẹ̀ fún wọn, òun náà ni káwọn èèyàn máa rámù fún wọn, kán máa dọ̀bálẹ̀ fún wọn, wọ́n máa kúnlẹ̀ fún wọn, wọ́n máa sùjádà fún wọn. Ohun tí máa wù wọ́n nìyí. Débi pé tí wọ́n bá rí ẹnìkan, ó pé tó ìwọ̀n Ọlọ́run pàṣẹ rẹ̀ yìí, ọ̀ràn yẹn ní ká ṣàmúṣẹ rẹ̀, torí pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó bá gbáyàn mú, àwọn ọlọ́lá yìí, àwọn ọba yìí, wọn tó ní gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Ní àwọn wò pé á jẹ́ ń tẹ̀láṣẹ Ọlọ́run, wọ́n máa wúrọ́ ẹni bẹ́ẹ̀ pé ó rúd sáwọn, ń ṣe ohun tí ó da, kò ní respect, kò kí àwọn bó ṣe yẹ kó kí àwọn. Lillah wassalatu wassalamu ala rasulillah wa ala alihi wa ashabihi ajma'in wa ba'd. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala, àtọrọ ìkẹ́ Ọlọ́run Ọba, ìgẹ́ rẹ̀ fún aṣáájú wa, annabi wa, ọ̀gá wa, annabi wa Muhammad sallallahu alaihi wasallam, ẹni Ọlọ́run júwe títí fún wa, ó ní wa innaka la'ala khulqin azim. Ọlọ́run ní rẹ̀ annabi, ìwọ ni wà rẹ̀ fi ń dá jùlọ ní gbogbo èèyàn tí ń bẹ láyé. Ìwà annabi ló dá jù. Annabi sì fi ẹ̀kọ́ tó dá yìí ó fi kọ́ gbogbo wa. Èyí tá a bá ń wò nínú ìṣe ànábì, nínú tọ́lọ́run ọba fi rán sí wa, tá a bá ń wò pé bóyá kò bá ṣe sí tiwa mú, àwa ní ká chẹ́kì ara wa dáadáa pé ṣé ó sì wù wá ká bá nábì Ọlọ́run ọba ní ká bá wọlé ọlá àti ilé ọlá. Tó bá wù wá bẹ́ẹ̀, a jẹ́ pé ọ̀ràn yẹn ni fún wa ká juwọ́ wa, ká ju sẹ́lẹ̀ wálẹ̀ fún àṣẹ Ọlọ́run àtànábì rẹ̀ sallallahu alaihi wasallam. Láwùjọ wa, àwọn àgbàlagbà, àwọn ọlọ́lá, àwọn ìjòyè, àwọn ọba, pàápàá jùlọ nílẹ̀ Yorùbá wa tá wà ń bẹ̀, ihun tí máa wù wọ́n, ihun tí wọ́n máa fẹ́, òun náà ni káwọn èèyàn máa wólẹ̀ fún wọn, òun náà ni káwọn èèyàn máa rámù fún wọn, kán máa dọ̀bálẹ̀ fún wọn, wọ́n máa kúnlẹ̀ fún wọn, wọ́n máa sùjádà fún wọn. Ohun tí máa wù wọ́n nìyí. Débi pé tí wọ́n bá rí ẹnìkan, ó pé tó ìwọ̀n Ọlọ́run pàṣẹ rẹ̀ yìí, ọ̀ràn yẹn ní ká ṣàmúṣẹ rẹ̀, torí pé Ọlọ́run Ọba subhanahu wa ta'ala tó bá gbáyàn mú, àwọn ọlọ́lá yìí, àwọn ọba yìí, wọn tó ní gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala. Ní àwọn wò pé á jẹ́ ń tẹ̀láṣẹ Ọlọ́run, wọ́n máa wúrọ́ ẹni bẹ́ẹ̀ pé ó rúd sáwọn, ń ṣe ohun tí ó da, kò ní respect, kò kí àwọn bó ṣe yẹ kó kí àwọn. Bẹ́ẹ̀ sì ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì ti já mọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ pé la ta'ata lil makhluq fi ma'siyati al khaliq. Ànábì Ọlọ́run sọ fún wa pé kò sí ìtẹ̀lé fún ẹni tá a dá, ká wá fi pé torí pa fẹ́ tẹ̀lé ẹni tá a dá èèyàn, lọ́yẹ́ pé Ọlọ́run ló ṣẹ̀dá rẹ̀, ká wá torí pa fẹ́ tẹ̀lé, ká wá yapọ̀ ọba ọba dẹ́dà tó ṣẹ̀dá wa. Ọlọ́run bá pàṣẹ, tí Ànábì pàṣẹ, àṣẹ Ànábì ká má gbàgbé, àṣẹ Ọlọ́run ọba náà ni. Ìwọ̀n Ànábì bá wí, Ọlọ́run ló ní ó wí. Ma atakumur rasulu fakhudhu. Ọlọ́run ní wọn Ànábì bá mú wá fún yín, wọ́n bá sọ fún yín, ẹgbàá mú o. Wa ma nahakum anhu fantahu. Wọ́n bá sì kọ̀ fún yín, jáwọ́ kò lórí ẹ̀, jìnnà sí. Ànábì ló fi kọ́ wa, òun ló ṣàlàyé fún wa ìpè tá a bá rí èèyàn tá a fẹ́ kíyàn, tá a bá pàdé ara wa, a gbọ́dọ̀ tẹ̀ fúnra wa, níbi pàtì ẹ̀wà wólẹ̀, níbi pá kúnlẹ̀, níbi pàtì ẹ̀wà dọ̀bálẹ̀, a máa wá rá mú níwájú àwọn èèyàn ẹgbẹ́ wa, a gbọ́dọ̀ sí bẹ́ẹ̀. Wa anna al-masajida lillah fala tad'u ma'a Allahi ahada. Gbogbo àwọn oríkèéríkèé ara yìí, Ọlọ́run ló ní. Ọlọ́run nìkan la gbọ́dọ̀ fi wólẹ̀ fún, a gbọ́dọ̀ fi wólẹ̀ fẹ́ dé ènìyàn kan. Ọ̀rọ̀ Ọlọ́run ọba, ọ̀rọ̀ ànábì lélẹ́yìí fún gbogbo ẹni yòówù tí gbàgbọ́ bá ń bẹ́nu gbáyà rẹ̀, tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, tó sì gba ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó gbà gbọ́, ó yẹ kọ́rọ̀ ànábì yóò tó. Kódà bí bá ṣe ń bẹ́nu ẹ̀mí rẹ̀ tẹ́lẹ̀ pé à ọmọ tòun àgbọ́dọ̀ má kúnlẹ̀ fóun, Ọmọ tòun ò gbọ́dọ̀ má dọ̀bálẹ̀ fóun. Nígbà Ọlọ́run bá sọ̀rọ̀, nígbà Ànábì bá sọ̀rọ̀, ọba rántí pé ọba tí máa ń sọ̀rọ̀ yìí, òun ló máa dáhùn, ó sì dá ọmọ yìí náà. Ọlọ́run ló wá pàṣẹ yìí, tí a wá fi ojú rí ní àṣẹ Ọlọ́run, a tẹ̀ láṣẹ èèyàn, a jẹ àwọn ọmọ wa nípa, a jẹ wọn pa láti ṣe ohun tọ́lọ́run ọba ò fẹ́, torí pa ní kápá lórí wọn. Ká má gbàgbé wípé tá a bá ṣe bẹ́ẹ̀, ọba tó ní wá ń kọ́ tó lágbára lórí tiwa náà. Níjọ́ kan, arákùnrin kan ń na ọmọ rẹ̀ nínú àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀, ń nà á, ọmọ náà ṣe ohun tí ọ̀dá ìwà ń bá wí. Ànábì Ọlọ́run bá wá ń sọ̀rọ̀ bọ̀ lókèèrè pé ilam ya adha. Ànábì sọ pé arákùnrin yìí, wo wo bí wo bí arákùnrin yìí. Ànábì sọ bẹ́ẹ̀ fún arákùnrin yìí, ọ̀tí ẹ̀gbọ́sà náà lọ náà látara ní ti ń bí. Ìgbà Ànábì wá súnmọ́dọ̀ rẹ̀, bó ṣe ju gílẹ̀ nìyí wọ́n pé Ànábì ló ń bọ̀ sallallahu alaihi wasallam. Ànábì ní ha lọ́mọ yìí pé tó bá ní kápá lórí ọmọ tó ń nà yìí, Ọlọ́run ọba tó dá tó níwọ náà, ó ní kápá lórí tiẹ̀ náà ju ìkápá tí wọ́n ní lórí ọmọ yìí lọ. Látara bẹ́ẹ̀, gbogbo alágbára ayé, gbogbo onípò ayé, wọ́n pé àwọn èèyàn tí ó bá kí yín, tí wọ́n dọ̀bálẹ̀ fún yín, tí wọ́n kúnlẹ̀ fún yín, tí wọ́n wólẹ̀ fún yín, yọ́ máa ṣe yín bí kẹ́ sá wọn sẹ́wọ̀n, yọ́ máa ṣe yín bí kẹ́ máa nà wọ́n lẹ́gba, yọ́ máa ṣe yín bí kí ẹni kan ó jókòó kẹ́ jókòó lé wọn lórí. Ẹ gbà pé Ọlọ́run ọba tó ní wá, ó jẹ́ yín náà lọ o. Gbogbo àtagbára bá ń gùn yín, ẹ máa rántí agbára Ọlọ́run bá lórí sí yín náà. Ẹ pé tọ́lọ́run bá tó bá mú ẹ̀fọ́rí lásán dé bá bá yín, lórí bá ń fọ yín, tẹ́ lo oògùn tó oògùn ọmú, ẹ̀wọ̀n kẹ́ máa sáré káàkiri ni. Ọlọ́run bá nìkan ló wá lè gbà yín, ló lè mú kúrò ńbẹ̀ fún yàn. Látara ibẹ̀ já máa rántí Ọlọ́run ọba, ọba tó ní wá, ọba tó ní kápá lórí ẹnì kọ̀ọ̀kan wá. Gbogbo ẹ̀yin alágbára ayé, gbogbo ẹ̀yin ọba nílẹ̀ Yorùbá pátá, àṣẹ Ọlọ́run ọba lélẹ́yìí, tá nàbì lélẹ́yìí. Èèwọ̀ ni kí mùsùlùmí mọ́mínú billahi azza wa jal, ẹni bá nígbàgbọ́ sọ́lọ́run ọba, ọba àlékè ọlá yẹn, tó sì gbà kó wọn padà sọ́dọ̀ rẹ̀, èèwọ̀ ni ká tẹ̀ fún yàn débi ipá tí ẹ̀ wá kúnlẹ̀, débi ipá rùkú, débi ipá tí ẹ̀ wá dọ̀bálẹ̀. Èèwọ̀ ni gbogbo ẹ̀ jẹ́ ní Islam. Ànábì Ọlọ́run bá kọ̀ fún wa. Gbogbo àwọn àfáà tí wọ́n ń dáwọn èèyàn padà lórí pé wọ́n máa kúnlẹ̀ fún wọn, wàláhì wọ́n ń ṣe ni, wọ́n ń ṣe ohun tó tako ohun tá àfáà wa àgbà, àfáà wa àgbà nílẹ̀ Yorùbá, ohun tí wọ́n sọ lọ́rọ̀ nínú ọ̀rọ̀ wọn, wọ́n ṣe ohun tó tako ní. Torí pé Sheikh Adam rahimahullahu ta'ala, wọ́n kú sọ̀rọ̀ lórí rẹ̀ nínú tírà wọn, wọ́n pè ní al-Islam wa taqalid al-jahiliya. So Islam àti àwọn ìṣesí àìmọ̀kan tí ń bẹ láwùjọ wa, wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀. Táwọn náà sọ pé ọ máa ṣe fáwọn èèyàn mi, àwọn ìjọ mi ńlẹ̀ Yorùbá tó yẹ pé tó ihun tá ń pè ní ìtìjú, wọ́n ṣàìmọ̀ nípa rẹ̀. Tó yẹ pé wọ́n á pè ní ihun tá ń pè ní kíkíní, òun ni ká máa wúlẹ̀ fúnra ẹni, ká máa kúnlẹ̀ fúnra ẹni, ká máa dọ̀bálẹ̀ náà pè ní kíkíra ẹni. So àwọn àrí gbogbo àwọn afáà tí wọ́n ń ṣe léyìn lẹ́nìí, tí wọ́n á pè wọn ò rí tíra ní, tí wọ́n kò wọn ò rí ka ni. Bí jẹ́ pé ẹ dákun torí tọ́lọ́run bá lékè ọlá, ọ̀rọ̀ Anábì sallallahu alaihi wasallam tó sọ fún wa yìí, ó ti tó fẹ́ nìkọ̀ọ̀kan wa. Kódà bí ṣáhádámọ̀ bá tiẹ̀ sọ̀rọ̀ ni, ọ̀rọ̀ Anábì ti jọ tó èmi àtẹ̀yìn, torí pé Anábì tọ́lọ́run náà sí wa ni. Wa ma yantiqu anil hawa, Anábì ó sì ní sọ̀rọ̀ pẹ̀lú fẹ́ẹ́nu. Ìwọ̀n Ọlọ́run bá bá fẹ́, ìhun tó yọ Ọlọ́run ọba nú, ìhun tó wù Ọlọ́run, òun lànàbì ó sọ fún wa o. Àṣẹ Ọlọ́run ọba nìyẹn, òfin rẹ̀ nìyẹn. Ẹ̀yẹ́ nìkọ̀ọ̀kan wọ́n tẹ̀lé. Ó wá dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa tá jẹ́ mùsùlùmí. Má jẹ́ nìkan jẹun pa sí Ọlọ́run, má jẹ́ nìkan jẹun pa ìyapọ̀ ọba tó ní ọ́, má jẹ́ nìkan jẹun pa kọlọ Ọlọ́run ọba tó ṣẹ̀dá rẹ̀, tó ṣẹ̀dá ẹnìyẹn náà. Ọbọ̀ yòówù tó bá gbé kalẹ̀ ní àtọ́ láwọn fi jẹ́ ọ́, gbà pé ìyà tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba rẹ̀ lọ́wọ́ ju tó láwọn fi jẹ́ ọ́ níyà lọ. Kódà tó bá láwọn gba gbogbo ayé yìí lọ́wọ́ rẹ̀, wọ́n láwọn gbàṣẹ́ lọ́wọ́ rẹ̀, gbàgbọ́ pé ohun tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run ọba àlekẹ́ ọlọ́wọ́ ju ohun tí ń bẹ lọ́dọ̀ àwọn èèyàn ẹni lọ. Wa man taraka shay'an lillah awadahu Allahu ma huwa khairu min. Ẹni bá wá fi nǹkan lẹ́ nítorí Ọlọ́run ni wọ́n tóbi ju tó fi ilẹ̀ ni Ọlọ́run ó ṣe kíni, Ọlọ́run fi rọ́pò fún ọ. Látara àdín yẹn, ẹ má jẹ́ nìkan jẹ wá ń pa. Àwa tá a jóbìnrin, ọ̀pọ̀lọpọ̀ wa láwùjọ wa lọ́yẹ́ pẹ̀tò, à ń kúnlẹ̀, à ń gbìn gbàdo, ó ti mọ́ wa lára lọ́yẹ́ pé àwa rí sí nǹkan kan mọ́ bí kákẹ́bọ́ yọ̀rọ̀ ànábì ní àṣẹ́ni kò jẹ́ nǹkan kan lójú wa mọ́. Bẹ́ẹ̀ ni òjíṣẹ́ Ọlọ́run bá sallallahu alaihi wasallam, Ní ìṣesí wa, ohun tó mú wá fún wa, ìlànà rẹ̀ tó mú wá fún wa ní pé kásálámọ̀ ká sì bára wa lọ́wọ́. Ọ̀dà ẹjẹ́ sùn kankan sí aláṣẹ̀bẹ̀ mẹ́thal ká sì áwí báyìí pé ànábì Ọlọ́run ọba pàṣẹ rẹ̀, ànábì Ọlọ́run ọba rí tó ṣe nǹkan ni. Ǹjẹ́ ànábì Ọlọ́run ọba ṣe lọ́dọ̀ àwa mùsùlùmí, ṣé kò dáa ká máa ṣe ju ohun tí àwọn kèfèrí àtẹ̀yìntọ̀, àwọn kèfèrí àtọ̀mátà bàbá ń ṣe lọ ni? Ìwọ̀n ànábì Ọlọ́run bá ṣe, ká tó wá sọ pé ohun tó pàṣẹ rẹ̀ fún wa, fún ànábì wa pàṣẹ rẹ̀ sóhun láwá gbé kalẹ̀ láàfílẹ̀ láàmà wá tẹ̀lé ohun tá a bá àwọn kèfèrí ń ṣe láwùjọ wa. Àbí àwa tá a jẹ́ mùsùlùmí, àwọn rọ̀ wá, àṣọlọ́run tàbí nábì ó dọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa ọ̀ rí pé sáré ẹwà ọ̀tọ̀ọ̀tọ̀ láwọ̀, a sì pàdé ohun tó ń kálukú bá ṣe, a pàdé níwájú Ọlọ́run ọba lékè ọlá. A kíra wa, kásàkúnlé ara wa, ṣùgbọ́n tí ó gbọ́dọ̀ sípà ń tẹ̀ mẹ́, tí ó gbọ́dọ̀ sípà ń kúnlẹ̀, à ń lọlẹ̀, à ń rùkú, à ń sùjádà, à ń dọ̀bálẹ̀, tí ó gbọ́dọ̀ sí mẹ́, léyìí tí Yorùbá gbé lórí tí wọ́n sọ di ẹ̀sìn lọ́dọ̀ wọn. Bẹ́ẹ̀ ni àṣàkáṣà ni, torí gbogbo tí ó bá ti bá Ìsìláàmù mu, àṣàkáṣà ni lọ́dọ̀ mùsùlùmí. Ihun tá a mọ̀ lásà léyìí tó dáa tó bá ẹ̀sìn mu, òun ni bá a ṣe ń wọṣọ, káwọ agbádá, káwọ bùbá, ká dé fìlà, gbogbo eléyìí ni kò bẹ̀sìn jẹ́. Nígbà tí ohun tá a bá wọ̀ tí ó bá ti kọjá kókósẹ̀ wa sísàlẹ̀ wa, so àwa tá a jọkùnrin, kò sí ohun tó bẹ̀sìn jẹ́ mẹ́rin. Ṣùgbọ́n àwa tá a jọbìnrin, ẹ̀sìn tiwa, Ìsìláàmù máa sọ tiwa wá fún wa ní tó júwe rẹ̀ fún wa ní Al-Qur'an Karim. Táwa náà gbọ́dọ̀ wá wò pé ṣẹbẹ́yìn ọkùnrin ṣẹbẹ́ ń wọ agbádá òfì, èmi obìnrin náà mi ní ọ̀rọ̀ agbádá òfì. Ọ̀n tán ara rẹ̀ jẹ́ ní o. Obìnrin ó wọ jẹ̀lbáàbù ni. Ọlọ́run ló design aṣọ obìnrin fúnra rẹ̀ ní Al-Qur'an Karim. Ọlọ́run ní yudnina alayhinna min jalabibihin dhalika adna an yu'rafna wala yu'dhain. Ọlọ́run bá ní pé aṣọ tí wọ́n máa wọ̀, wọ́n máa wọ̀ tí gbàgẹ̀rẹ̀ ní tí ó bò wọ́n gbogbo ara wọn. Ọlọ́run níyẹn láti máa dá wọn mọ̀ làwọn ọ̀tọ̀ Ọlọ́run, àwọn kèfèrí sì ní máa kó sùtá bá wọn. So látara bẹ́ẹ̀, àwọn àtàjóbìnrin tí ò tí rọrùn fún Ọlọ́run jẹ́ rọrùn fáwa náà, Ọlọ́run sí rọrùn fẹ́ni kọ̀ọ̀kan wa. Àǹbẹ̀ Allah subhanahu wa ta'ala kọ́lọ̀n kó ṣàánú wa.